Àti kékeré ló yẹ ká ti pé kàn rókò, torí tó bá dàgbà tán báyìí, ẹbọ ni ó máa gbà o. Ẹgbẹ́ alákatakítí Boko Haram àti ISWAP, bí wọ́n ṣe ń kó àwọn ọmọ kéékèèké sínú ẹgbẹ́ wọn, ó ṣeé ṣe kó pa orílẹ̀-èdè Nàìjíríà run tó bá di ẹ̀yìnwá ọ̀la. Gómìnà ìpínlẹ̀ Borno, Babagana Zulum, ti fi àìdùnnú àti ìkọminú rẹ̀ hàn lórí bí àwọn ẹgbẹ́ alákatakítí Boko Haram àti ISWAP ṣe ń fi ojoojúmọ́ kó àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́, àwọn ọmọdé kéékèèké ní agbègbè wọn sí inú ẹgbẹ́ alákatakítí ọ̀hún. Ó sọ ọ̀rọ̀ yìí lásìkò ìgbà tó ń gbàlejò àwọn ẹgbẹ́ kan tó ń pè ní North East Development Commission nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ní ọ́fíìsì rẹ̀ tó wà ní ìlú Maiduguri ní ọjọ́ Ajé. Gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé, ó ní tí wọ́n bá fẹ́ kojú ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ó di dandan kí wọ́n paná gbogbo àwọn iṣẹ́ ọwọ́ àwọn àjọ ISWAP àti Boko Haram tó jẹ́ alákatakítí mùjẹ̀mùjẹ̀. Ó ní tí kò bá ṣe bẹ́ẹ̀, ní nǹkan bí ọdún díẹ̀ sí àsìkò yìí, orílẹ̀-èdè Nàìjíríà ò ní sí mọ́. Níṣẹ́ ni gbogbo àwọn oní akatakítí yìí wọ́n ti gba orílẹ̀-èdè Nàìjíríà pátápátá. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.